Wọ́n tún lówó sí ni, owó tún pọ̀ lápò sí ni, ó better dé àbí?
Better díẹ̀.
Kí lè sọ fún ìjọba yìí? Ṣé nǹkan tẹ́ rò lẹ bá iṣẹ́ àbúkàn àbẹ́lẹ̀ nǹkan tẹ́ rò kọ́ lẹ bá? Kí lẹ fẹ́ sọ?
Nǹkan tá a rò kọ́ la bá o. On norms tẹ́ pé tá a bá fẹ́ sọ pàtẹ́kọ̀, wọ́n bá jẹ́kọ̀ yẹn wálẹ̀. Ìyẹn tó máa, because ó ní àwọn èèyàn lára. Pẹ̀lú bí wọ́n ṣe ń sọ 300, tó ń sọ 400, tó ń sọ 200, ibi tí ò tó.
Àwọn èrò tẹ́ ń gbé.
Àwọn èrò tá ń gbé, ó ní wọ́n lára. Àwọn gan á pity wọn. Tó bá lè dá epo yẹn padà sí normal price, bóyá ká tiẹ̀ máa rà ní bóyá bí 300, àwọn máa gbé ₦100 wá, because ká gbé ₦100 gan, ó sì pay, because one place to another, ₦100 wọlé lórí seat ẹyọ kan, ẹ lè fi 500. Ìmí àwọlé abọ́lẹ̀.
Kẹ́ tó débi tẹ́ ń lọ finally.
Tá lọ finally. Ìmí àtúnjókòó àtúnbọ̀lẹ̀ àtúnbọ̀lẹ̀, ìmí àtúnwọlé pé seat ẹyọ kan tiẹ̀ wá 500, a ṣe máa rí 500 lórí seat ẹyọ kan.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣí gbà mí nìyẹn.
A ṣe máa ṣe, ẹ understand? So tí nǹkan yẹn bá lè reduce, oúnjẹ náà gan because tiwa, àwa tó dúpẹ́ tiwa ṣe pé transportation làwa.
Ó wá wọlé ńjọ́ kan ṣáá ni.
Ó jọ̀kọ̀ àbí tó bá jáde. Àwọn tó ń gba salary tẹ́ pé salary wọn kọjá 50,000 lóṣù tí wọn dẹ̀ ní any alternative Wọ́n sọ pé ọ̀rẹ́ native kan tó lè mówó wá rárá, ṣe pé 50,000 yẹn kò ká wọn.
lóṣù tó lè mówó wọlé wá rárá.
Wọ́n ti fi wọ mọ́tò tán, wọ́n dẹ̀ lọ́mọ, wọ́n á sanwó ilé, wọ́n á sanwó oṣù, wọ́n á jẹun. Báwo ni wọ́n ṣe fẹ́ kó? Wọ́n yẹ kí ìjọba náà máa rọ tẹlòmíì mọ́ tiwọn tí wàá pé wọn nìkan ló ń jà fún. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Okay, single mother ni mí, fine. Ó ní àwọn nǹkan mi tẹ́ mo máa ń fẹ́ fowó ṣe tí ò ságbára. Máa pé tí mi bá jáde nísìnyí pé a lè jẹun. Ẹ ti understand? So but tí gbogbo nǹkan bá oúnjẹ tí a lè sọ pé a ní 5,000 lọ́wọ́, a fẹ́ dáná oúnjẹ, portion rice la máa jẹ, because ń gba delica rice wọ 1,500 nínú 5,000, ó pèlò 3,500. Ẹ tiẹ̀ manage òróró two, òróró small sachet yẹn náà ti di 300. Ẹ ṣí ata tẹ máa lò. Ṣé ẹ ní tẹ̀yàn bá tẹ̀ jẹ́ lásán, ṣáwọn ọmọ máa jẹ́ lásán? Ṣé wọn ò ní fẹ́ yín sí àbí kán wá ẹja sí? Ṣé 5,000 ti parí? Ẹ bá tún ṣe lọ, gáàsì àtúnṣe pọ̀ nǹkan. Gáàsì ń sìn 1 kg is 1,500. Ṣé 5,000 ti tán? Pé ẹ wá tí a fẹ́ ṣe ọbẹ̀ gidi sínú ilẹ̀, máa ní 10,000 lọ. Àwọn tó jọ pàtì àwọn onílé gan, ó kálukú wọn gan, wọ́n mọ̀ kálá ní báyìí, because bàìdí a fẹ́ ṣe bẹ̀rù gba 5,000, kí ló ká? Kò ká àkọ́kọ́, àbí tó bá máa jẹ ilá alásèpọ̀ àbọ̀ máa jẹ ògbòlò. Gbogbo ọkùnrin ìdẹ̀kọ́ ló like ọbẹ̀ yọ.
Àwọn já wọn lọ.
Máa drop wọn sí school.
So bí onímọ́tò ṣe ń fi mọ́tò gbọ́mọ tiẹ̀ lọ, ẹ̀yin náà fi tiyín náà gbá ọmọ lọ school.
Bẹ́ẹ̀ni. Range Rover tèmi lélẹ̀.
Allah Akbar.
Tí bá fẹ́ kó wọn lọ Super Saver, Range Rover tí máa fi kó wọn lọ Sure.
Ẹ máa ń kó wọn lọ bẹ̀.
So kò sí Super Saver tí mo ti dá ìmọ̀, bóyá tí kò sí, bóyá ti ṣàǹbíṣà.
Ẹ ń múra gidi.
Ṣé ń fọ, ẹ má fọ, máa dress corporate. Ká jẹ mọ́, ká jọ wọ same aṣọ ní àtọmọ, máa jọ máa wọ, a máa sign up ní kẹ̀kẹ́.
Bàbá wọn ń kọ́?
Wọ́n ṣeré lọ, yá ẹ̀yẹ ìbí wọn lọ ṣe ọlọ́jọ́ yìí. Kékeré báyìí, ọmọ kékeré tó kéré síyàn lọ́jọ́ orí, tọ́lọ̀ ń bá ràn síyàn, wọ́n máa ràn yàn lọ́wọ́ tí ọ̀tẹ̀ mọ̀ yàn rí rárá. Pẹ̀lú pé mò ń ṣiṣẹ́, mi lè káyé àwọn tó máa ń dash mi lówó láwọn passenger. "Madam, ah, I respect you. Ọyẹ gbà, ẹ fi mo fi support yín."
Àwọn ọlọ́pàá, báwo lẹ máa ń yọ ọlọ́pàá LASTMA kankan, àwọn agbófinró?
Ọlọ́pàá tó bá wọ kẹ̀kẹ́ mi, ó fẹ́ sanwó ni. Èmi è gbé staff ọ̀fẹ́. Mi ìyẹn LASTMA tó bá wọ kẹ̀kẹ́ mi already àti sanwó mi. Tó bá ti sanwó mi, jọ̀ bọ́ọ̀lẹ̀. Ìyẹn kó fẹ́ sọ fún wọn lé. Ìyẹn kó fẹ́ sọ fún wọn nílé epo. Èmi àmọ́ kálá gan.
Àwọn agbèrò ń kọ́, bó lẹ manage wọn?
Àlọ́ normal, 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 normal. Ní tó bá mọ ẹ tó bá fi gbé kẹ̀kẹ́ jáde, tó dẹ̀ fẹ́ wàhálà.
Sanwó agbèrò.
Tó dẹ̀ fẹ́ ṣiṣẹ́ bó ṣe tó àti bó ṣe yẹ, sanwó wọn. Ẹ ní.
Bọ̀dẹ̀ yìí dábàá jóbìnrin jọ tẹ̀ ní ṣó ní ó ní ojú àánú ọmọ ń ṣe fún yín bẹ́ẹ̀ kọ́ wò èkó gbogbo ìtọ́lẹ̀ bọ́kùnrin fà, ṣé wọ́n máa ń bá yín fà bí wọ́n bá yín fà?
Wọ́n máa tó bá jẹ́ yẹn o mọ̀, àjọ máa ń fa jọ́gọ̀ fúnra wa ni.
Ẹ máa fa jọ́gọ̀ gidi.
Àjọ máa fà á. At the end of the day, wọ́n á padà fi nílẹ̀ náà náà.
Àwọn ọ̀rẹ́ ìtẹ̀jọ́.
Ó nígbà kan tẹ́ pé ìkan ó wù kú mi débi pé bó ṣe wọ́n fẹ́ yọ kọ́kọ́rọ́ kẹ̀kẹ́ mi, mi ìjẹ́ kó rí kọ́kọ́rọ́ yẹn lọ, ó gbá mi ní blow ṣe gbá.
Ọkùnrin.
Ọ̀, èmi náà mo gidi ẹ̀ ní ṣòkòtò báyìí pé ìwọlé nìṣẹ́, ó mú táyà mi ní mẹ́tẹ̀ẹ̀ta, ó jù ṣàṣeun dáadáa nídìí ẹ̀, because transport iṣẹ́ tó wà òkè, tó bá ti múra nù mọ́, tó máa ṣẹ́wó mọ́, tó gbájúmọ́.
As I was saying lẹ́ẹ̀kan pé mo ò lọ́rẹ̀ẹ́, mo ò ní permanent relationship mo ṣe wà yìí.
Pẹ̀lú ọ̀rẹ́ obìnrin.
Pẹ̀lú ọ̀rẹ́ obìnrin àbọ́kùnrin.
Ìyá wa, ṣé obìnrin ti hàn yín lè mọ̀ rí ni?
Ọjọ́ tí oṣù tí ó pé 1 million wọ́n jí lọ.
Ha!
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó.
Orúkọ yín mà?
Ọdún Ọlá.
Ẹ tó ọmọ ọdún mélòó pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí?
Báyìí.
Ẹ tó ọmọ ọdún mélòó báyìí?
Máa pé 40 years ní December.
December.
25.
Iṣẹ́ yìí, kó tó ní pé bí ẹ tiẹ̀ bọ́ sí pé à ń ṣe NAPEP, kí nǹkan tí ẹ kọ́ láàárọ̀ ọjọ́?
Ah, iṣẹ́ tí mo kọ́ pọ̀, fashion designer.
Tailoring gangan.
Tailoring, Kampala, catering. Iṣẹ́ tí mo kọ́ pọ̀ lọ.
Wáyé tí a fi filẹ̀, ọdún mélòó fi ṣe?
Ah, wọ́n bí wa sí díẹ̀ ni.
Ok, màmá ló ń ṣe àbí?
Ẹ̀.
Ok.
Àwa náà dẹ̀ agbìyànjú díẹ̀ ń bẹ̀, but tí wàhálà àwọn ọkùnrin bá ti jẹyọ báyìí, wọ́n máa ń turn èèyàn sí upside down. So náà ló já Túndé di mọ́rúwá. A ṣáà máa jáde, a dẹ̀ máa gbọ́ bùkátà wọn.
Wàhálà ọkùnrin.
A lè ṣaṣẹ́wó, a dẹ̀ lè jalè.
Bẹ́ẹ̀ni.
So.
So ẹ ṣe catering, ẹ ṣe tailoring.
I have certificate fún everything.
Ẹ kọ́ṣẹ́ mọṣẹ́ ẹ̀ ni.
Mo kọ́ confam.
Lẹ́kẹ́ tó wá di pé bí àwọn àyà títí di pé bí àwọn ṣe márúwá, kí nìkan tó ta yín kìjì? Ọkọ yín ló ń ṣe ni, ọ̀rẹ́ yín kan ló ń ṣe ládùúgbò ni?
Single mother lèmi.
Single mother.
Mi ò dẹ̀ lọ́rẹ̀ẹ́, mi ò kọ́ rẹ̀. Mo kàn, èmi máa ń dá ronú fúnra mi. Mo mọ nǹkan tó kú mi kú, mo mọ next thing láti ṣe. So ọjọ́ ẹ̀ mo kàn decide pé torí gbàrà tí mo kọ́kọ́ dé Èkó, àgbo ni mo kiri.
Ẹ tún kiri àgbo náà?
Yeah.
Ọmọ olúwo níná?
Ọ̀ṣun State.
Lóbo lọ́ṣun?
Ìfọ̀n ni.
Ìfọ̀n lẹ́gbẹ̀ẹ́?
Lẹ́gbẹ̀ẹ́ lòbù.
Ìlóbù, wow.
So bọ̀ àgbo yẹn bíi 7 months, sorry, ọmọ mi lára ni, bíi 7 months mo fi ta yẹn.
7 months.
Yeah.
Àdúgbò lẹ ti ń kiri àgbo ńgbà yẹn?
Àkẹ́tù bíbà nínú ọjà Jákàn.
But ẹ tí máa ṣe tailoring ńgbà yẹn o?
Mo ti gbogbo.
Ok, ẹ ti ṣe yẹn lé nílùú?
Ìbàdàn, Ìbàdàn ní bẹ́ẹ̀.
Ẹgbẹ́ Ìbàdàn náà?
Ìyá, Ìbàdàn gangan ni, ọmọ Ìbàdàn ní bàbá ọmọ mi. So Ìbàdàn ní base mi, so Ìbàdàn mo ti ṣe gbogbo àwọn yẹn.
So bẹ́ẹ̀ ṣe àwọn Èkó báyìí, ẹ̀kọ́ gbéṣẹ́ alágbo náà?
Ah, ẹ̀yà.
Bọ̀ wọ́n ní àwọn èèyàn máa sọ ní àwọn lówó, wọ́n lówó pọ̀ra nídìí àgbo, omi ni pé àwọn làwọn èèyàn máa ń rìnrìn àlá ń bẹ̀.
Owó wà ń bẹ̀, but ojú tí wọ́n fi ń wo iṣẹ́ yẹn, èèyàn tó bá wà responsible kò gbọ́dọ̀ máa ṣiṣẹ́ yẹn lọ títí.
À ń kiri àgbo kiri.
Yà.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ̀ pé wọ́n máa ń fojú oníranú wo àwọn ọmọ alágbo. So including ìgbà tẹ́mi náà join wọn, most of àwọn guys yẹn náà wọ́n fẹ́ wu èmi ò ráyè òṣì.
Ìṣẹ̀lẹ̀ wa ṣe lẹ́kọ̀ọ́.
Mo wá sẹ́kọ̀ọ́ kí n wá hustle fáwọn ọmọ mi. So ìgbà mo dẹ̀ pé iṣẹ́ yìí, èèyàn kàn máa máa jàjàjà lẹ́ẹ̀mẹwàá ni. I don't have time for that.
Ṣé wọ́n fọ́ gbá ní ìdí àbí mi àbí ló àbí?
Fọ́ gbà mí dìkẹ̀.
Because
Ẹ ti rójú olóró sí ẹ ọ̀pọ̀ ní bónígbà bá ṣe pé Ẹ̀yẹn náà tún kún.
àbí tẹ bá tàgbo fún òun ní fẹ́ sanwó àgbo.
And again, oríṣiríṣi ìwà rándanràndan tó kún ọwọ́ ọmọ tó wà níta ẹ̀.
Àwọn ọmọ gáràjì, àwọn ọmọ orí títì.
So I don't like it. Kọ́ máa fọ́ jẹ́ lára, kọ́ máa ṣe sọ oríṣi, I don't like it.
Ṣùgbọ́n wá ní márùwá wọlé, bó ló ṣe wọlé? Ta lẹ̀yin rí?
Period mi ti ń mi rẹ anybody. Ìgbà tí mo join, mi ì róbìnrin kankan tó ń wà.
Ní Kétu ń bí àbí?
Yes. Àwọn obìnrin tí obìnrin ẹyọ kan tán náà ní wọn ló ti lọ, it's over 5 years tó ti lọ. So mo kàn jíjọ́ yẹn náà, mo kàn wò pé iṣẹ́ mi wo ni mo tún lè ṣe tó lè máa mú owó ojoojúmọ́ wá.
Owó, ok, everyday money lẹ́yìn wá.
Everyday money. Ẹ àwọn ọmọ wà nílẹ̀, wọ́n máa lọ school, wọn á jẹun.
Wọ́n ní akíkọ́ ọmọ fọlọ́mọ o.
Ah.
Àwọn ọmọ yìí tó mélòó?
Méjì ni.
Ọkùnrin?
Ọkùnrin dẹ̀ ni wọ́n. Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ mi.
Gbọ́dọ̀ kó wọn sí báyìí?
Wọ́n ti wà school, wọ́n wà school.
Ṣé ẹjọ́ ń gbé ẹjọ́?
Àjọ ń gbé.
Ẹ kó wọn wá sí Èkó náà ni?
Lágbára.
Kò ní kí ẹ kó wọn ti yá nílé.
Ìyá kẹ̀. Lágbára Ọlọ́run, mo ń bọ̀ ọmọ mi kiri ní ibi tí kíní kan bá wà ní kára wọn náà máa tẹ̀lé. So mo kàn decide náà ni pé mo fẹ́ kọ́ mọ́rúwá, mo dẹ̀ kọ́, mo dẹ̀ mọ̀.
Ta ló kọ́ yín gbà yẹn?
Ah, ọ̀gá mi ọ̀ wà náà rè, ọkùnrin lọ́kọ̀ mi.
Ẹ bá ẹ ti mọ atẹ́lẹ̀ abẹ́kùn, just walk up to him.
Àmọ́ra tẹ́lẹ̀, mo kàn rí pọ́ngùn mọ́rúwá yẹn. Meanwhile, mo ó ní bọ̀bọ̀ kan tí mo kọ́ sọ fún bọ̀, mi mọ̀ pé bọ̀bọ̀ yẹn náà ṣe nǹkan bọ́ ọ́lá pé mo ní mo máa fún lówó.
A dẹ̀ jọ negotiate. Mo fún lówó yẹn. So owó yẹn ló fẹ́ jùmọ̀.
Ẹ fowó kọ lọ́nà.
Yes na, mo fowó kọ ni. Nǹkan téèyàn bá fowó kọ,
Kò ní nítumọ̀.
Kò ní ní meaning.
Èèyàn tiẹ̀ lè mọ́ serious kan pàpà.
Ẹ nà. So mo fowó kọ. So first time táwọn kọ́ lọ side Mile 12 yẹn láyédèrè mi láti kọ́. That first day gangan, in fact, kẹ̀kẹ́ tí ó fi kọ́ mi, wọ́n gba kẹ̀kẹ́ yẹn ní dìlífà. Kẹ̀kẹ́ yẹn, in fact, ó l'accident ní period ọjọ́ ìgbọ̀gbọ̀gbọ̀ tó kọ́ mi, because òun kọ́ mi, ó dẹ̀ tún mú ẹyọ kan dání. So kò wá fèsì mi mọ́, ó ti bá ẹ tó mú dání yẹn sọ̀rọ̀ lẹ́yìn.
Ta ló ń wà á lọ? Ṣé òun náà ló ń wà á?
Èmi ni mò ń wà á. So ó ń lẹ́yìn mi, so bẹ́ẹ̀ mi ṣe ní kí n máa mọ́kàn ó ná máa bí gbúrúrú wò ó kù díẹ̀ kárẹ́ sínú kánà.
Bólówó mọ́.
Tọ́bù ní táyà mẹ́ta wà lókè.
Ṣé kò sápàṣá?
Kò ní.
Ọlọ́run jẹ́ òun kọ́ tiẹ̀.
Owó àkóní kò gbọ́dọ̀ má ní mark.
Really?
Owó ní gbogbo ilé wọn fọ́n dànù wọn ó.
Ah, ta ló wá ṣe? Ta ló tún mọ́tò? Ta ló tún wá ṣe?
A ní ẹnjìníà.
Ta ló sanwó ẹ̀?
Èmi mo sanwó.
Ẹ̀ san. Kò dẹ̀ kó rẹ̀wẹ̀sì ọkọ̀ báyìí gbà àtẹ̀sẹ̀ kan bó dọ̀ ní.
No, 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 no.
Pé bí akẹ́tì ẹ̀ fẹ́ sá.
Láti ilẹ̀ mi ṣe ọkùnrin, mò ń dín pẹ̀lú ọkùnrin gidi. So gbogbo iṣẹ́ tó lè bẹ́yàn lórí, ṣèyàn léṣe, òun ni mo like máa ṣe. So ìgbà mo dẹ̀ tí bẹ́ẹ̀ mo náà yá gbé lọ sọ́dọ̀ engineer.
Tó máa ṣe.
By that time, that was because mo ti lé ní 5 years nídìí ẹ̀. By that time, a ṣì ná bí close to 40,000.
Owó àgbo tẹ pàmì àgbo lẹ́bi padà ṣe o.
Ó wà nílẹ̀.
Owó wà nílẹ̀.
Yeah, mi èso onígbà mi lọ party, mi lọ rẹ̀, ọmọ mi party mi.
So kò sí pé bí a fẹ́ ṣe party ládùúgbò, a máa ta 5,000.
Níbo kò sí tọ́kọ̀ mi. Àwọn ọkùnrin mò ń bá deal, mi ìbóbìnrin deal. Mi ìbóbìnrin deal.
Ìtọ́ ayé kò sí inú mọ́ báyìí pé Àbúrò ló wà bí?
Àbúrò mi.
Ok.
Mi ìbóbìnrin deal. Àwọn ọkùnrin mò ń bá deal. So from there, mo ṣáà ẹnìkan wá sọ fún mi lára àwọn boys yẹn pé ó lẹ́ni tó ń kọ́ òun gangan, ó yẹ ń kọ́ kinní yẹn lọ́wọ́ ní òun gangan ò tí ẹ̀ sọ.
Ìyẹn ló cast ẹ̀ pé eléyìí kan ṣe nǹkan lọ́wọ́ ni kò tí ì mọ́ o.
Ọ̀gá yẹn mo wá lọ bá Láńre Aládélọlá ń bẹ̀rẹ̀ náà ló gbé. So wá níjọ́ kejì ọjọ́ tí incident yẹn ṣẹlẹ̀ gangan làwa tún padà lọ. Wọ́n dẹ̀ kọ́ mi fún 3 days. So lẹ́yìn 3 days yẹn, a kọ́ nínú àdúgbò. The fourth day, a jáde lọ sí express sí CMD Road.
Ẹja náà sí gbangba.
Yes, wọ́n máa jòkó báyìí, mi máa drive. So ibi tó bá kù sí, a máa correct mi. For that week ṣá, mo expert. A dẹ̀ gba àwọn àgábà tá lè máa san daily money fún.
Ok, mọ́rúwá ti wà ńlẹ̀, kí ẹ kàn mọ́ ọkọ tí yóò gbé fún yẹn ti wà.
Yeah. A sanwó ojoojúmọ́ fún un. Èló náà ń gbà yẹn? Bóyá 3,000.
Lójúmọ́.
Ló ń gbà yẹn. So
Lọ́dún wo báyìí? Ọdún mélòó báyìí sẹ́yìn?
Bíi 4 years.
4 years lẹ ti ń wa kíní bí. Wow.
So from then and again, most of àwọn tó tún máa ń gbé kẹ̀kẹ́ yẹn náà lè lólówó ló ṣì lọ́pọ̀lọpọ̀ àwọn yẹn náà tẹ́ pé tọ́ba wọ́n máa fi lọ́kùlọ̀ lù ẹ́.
Torí pé ojú obìnrin.
Dámọ̀dẹ̀ tí pé rubbish wọn pọ̀, wọn lọ bínú gba tuntun.
Níbo? Nílé iṣẹ́ wọn làbí níbo?
No, ó ní woman kan tó máa ń ra kẹ̀kẹ́ tuntun.
Obìnrin bíi tí yín báyìí. Níbo ní Kétu bí àbọ̀ ló wà?
Ó ti wà lápapá.
Báyìí, ok.
Ó ti wà lápapá. So ó ní mo ṣáà.
Lọ bá ọmọ yìí, lọ bá.
Àwọn èèyàn mi mọ̀ presently, but àwọn tó mọ̀ Wọ́n connect mi mọ́.
Wọ́n connect mọ́.
Ìgbà yẹn wọ́n ta kẹ̀kẹ́ ní 830 lára kẹ̀kẹ́ mi gbà yẹn, brand new one, ọ̀ṣàrà. Sọ́dẹ̀ gbé fún mi ní 1.2. Wọ́n san 20,000 ní a week. Owó tó gbá ṣẹ́kù, àpò mi lọ́nà.
Ẹ lẹ̀ sọ́tán.
Wọ́n ọjọ́ tí oṣù tí ó pé 1 million, wọ́n jí lọ.
Ha!
Ìgbà yẹn mo lọ gbalẹ̀ sí olówó ràǹgbà, so wọ́n jí lọ, ó kù 200 tó balance. But time yẹn.
Ẹ ló mà kí lè sọ fọlọ́pàá?
No, ó náà wà, ó wá orílẹ̀ orí gbogbo bó ṣe ń lọ, ọ̀tẹ̀ ọkọ sọ anything, ó ti rójú owó gain tiẹ̀ náà ló.
Ló kù.
So time yẹn, ah, ó ṣe mí lára bákan bákan, mo feel ẹ̀, but ọlá pé kéèyàn máa ṣe dáadáa, àwọn chairman mi, àwọn náà wọ́n ṣe ń dúró fún mi, àwọn náà wá bá woman yẹn sọ̀rọ̀ pé Bá lè bá mi get Ìmíì bóyá fairly used tó ti lò fún bóyá bíi 4 months or 6 months.
Ìmíì. Tí lílò tí dùn lára púpọ̀.
Tí lílò tí kò lára. Àwọn ṣàmànà ṣáà pè mí kúrò nílé pé kí n máa wá síta. Ìgbà yẹn, ah, no, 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 mo mọ̀ pé nǹkan ṣe mí because kò easy náà mo fi feed àwọn ọmọ mi. A lot ni mo ń ṣe nídìí ẹ̀. Ṣé yẹ yín sìn? So along the line, wọ́n ṣáà accept that same month.
Yeah.
That same month, ó accept láti get me fún mi. A ṣáà ra ilé. Wọ́n ti lò ní, yeah, wọ́n ti lò ní 6 months.
Eléyìí
Wọ́n ti lò ní 6 months.
ẹ rà á fúnra yín ni?
No, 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 na that woman.
Woman yẹn náà ni. Ok.
Ara ilé ní 850. 850. Ìgbà yẹn tá a ṣì ra tuntun, everything, or even gbogbo àwọn ilé ó sì ní nylon. Seat ẹ̀ gan ní nylon.
Ó sì ní tì báyìí náà, ó sì ní tì náà.
Ah, ó ti lé 3 years báyìí.
Lọ́wọ́ yín báyìí, ó lè sì dúró lọ́wọ́ báyìí, kò tí ì di gàgàgà.
Ó ti pé three years báyìí. No, no, no. Ó ti pé 3 years báyìí.
Àdúgbò lọ́wọ́ Ọlọ́run.
So 200 tó kù lórí ètò ìjìnlẹ̀ ló wá gbélé lórí. Ó jẹ́ 1,050,000.
Ok. Tẹ máa san lórí eléyìí.
So from there ni a ṣáà ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Tá a fi sanwó ẹ̀ tán.
Ẹ san tán. So ẹ̀yin lẹ lélẹ̀ báyìí.
Lágbára Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run olè ò ní jí.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀yin náà ẹ wà ní level tẹ́ ẹ mọ̀ rà fún yàn.
Àmín.
Yá ọ̀fẹ́ iṣẹ́ àbí ọ̀ṣàṣẹ́wó ọ̀fẹ́ mọ́ nìkú ni ó yá máa wọlé, Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Àbí kí n tó ṣàdúrà yẹn délẹ̀, kí lè ro tí pẹ̀lú eléyìí tẹ́ ń ṣe yìí?
Àmín Ọlọ́run. Ah, èrò mi kí Ọlọ́run kó fi àlùbáríkà sí iṣẹ́ wa.
Allahumma àmín.
Kí n tọ́ àwọn ọmọ mi jáde school. Kí n kọ́lé nídìí ẹ̀. Kí n ṣáà ṣe ohun dáadáa nídìí ẹ̀ because transport iṣẹ́ tó wà òkè ni. Tó bá ti múra nù mọ́, tó máa ṣẹ́wó mọ́, tó gbájúmọ́. As I was saying lẹ́ẹ̀kan pé mo ò lọ́rẹ̀ẹ́, mo ò ní permanent relationship mo ṣe wà yìí pẹ̀lú ọ̀rẹ́ obìnrin àbọ́kùnrin.
Pẹ̀lú ọ̀rẹ́ obìnrin, ìyá wa, ṣé obìnrin ti ràn yín lè mọ̀ rí ni?
No, no, no. Ṣé rí nature ẹ ìyẹn tiẹ̀ wà, ìyẹn wà, but wọ́n ní èèyàn gbọ́dọ̀ máa fọ̀rọ̀ ara ẹ̀ sáré kọ́gbọ́n.
Ṣé ẹ ti bẹ́ẹ̀ nìkan ṣọ̀rẹ́ tí wọ́n ti dà yín àbí ti ṣaburú fún yín rí ni?
Àwọn obìnrin míì wà tó dáa o, míì wà tó yẹ pé kò dáa tó pé wọ́n máa jìn ẹ́ lẹ́sẹ̀ ni. Èmi decide pé mo ò ní time because kò sí bó ṣe tún máa sọ pé o ní ọ̀rẹ́ obìnrin náà máa padà bá ayé ẹ jẹ́ náà ni.
Máa kóra ẹni kiri lọ patí lè ní gbéni fọkùnrin lọ́la.
Mi ò tiẹ̀ ní time fún yẹn.
Ẹ bọ̀ ọ̀rẹ́ ń gbà mí náà tún mọ́ ràn yàn lọ́wọ́ at least bẹ́ẹ̀ bá bí ìrònú bá pọ̀ èyí ò lẹ́ni fi ọ̀rọ̀ lọ.
Ẹ wo ṣẹ́ gbọ́ sà, Ọlọ́run nìkan ló lè ràn yàn lọ́wọ́. Ọmọ kékeré báyìí, ọmọ kékeré tó kéré síyàn lọ́jọ́ orí, tọ́lọ́run bá rán síyàn, ó máa ràn yàn lọ́wọ́ tí ò tiẹ̀ mọ̀ yàn rí rárá. Pẹ̀lú pé mò ń ṣiṣẹ́, mi lè káyé àwọn tó máa ń dash mi lówó láwọn passenger. "Madam, ah, I respect you. Ọyẹ gbà, ẹ fi mo fi support yín."
Àwọn ọlọ́pàá báwo lẹ máa ń yọ ọlọ́pàá alásùmọ̀ kankan, àwọn agbófinró?
Ọlọ́pàá tó bá wọ kẹ̀kẹ́ mi ó fẹ́ sanwó ni. Èmi è gbé staff ọ̀fẹ́. Mi ìyẹn last tó bá wọ kẹ̀kẹ́ mi already àti sanwó mi. Tó bá ti sanwó mi jọ̀ bọ́ọ̀lẹ̀, ìyẹn kó mo fẹ́ sọ fún wọn nílé. Ìyẹn kó mo fẹ́ sọ fún wọn nílé epo. Èmi àmọ́ kálá gan, wọ́n ti gbé mi létí lọ.
Àwọn agbèrò ń kọ́, bó lẹ mánéjì wọn?
I know normal, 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 normal. Ní tó bá mú ẹ tó bá fi gbé kẹ̀kẹ́ jáde tó dẹ̀ fẹ́ wàhálà, tó dẹ̀ fẹ́ ṣiṣẹ́ bó ṣe tó àti bó ṣe yẹ, sanwó wọn.
Sanwó agbèrò.
Ẹ ní issue.
Bọ̀tẹ̀ yìí dábàá jóbìnrin jọ̀tẹ̀ ní ṣó ní ó ní ojú àánú ọmọ ń ṣe fún yín bẹ́ẹ̀ kọ́ wò èkó gbogbo ìtọ́lẹ̀ bọ́kùnrin fà, ṣé wọ́n máa ń bá yín fà bí wọ́n bá yín fà?
Àwọn máa ń fa o. Wọ́n máa tó bá jẹ́ yẹn o, mọ̀ àjọ máa ń fa jọ́gọ̀ fúnra wa ni.
Ẹ máa fa jọ́gò gidi.
Àjọ máa fà á. At the end of the day, wọ́n á padà fi mí lẹ̀ náà náà ni. Ó nígbà kan tẹ́ pé ìkan ó wùkú mi débi pé bó ṣe wọ́n fẹ́ yọ kọ́kọ́rọ́ kẹ̀kẹ́ mi, mi ìjẹ́ kó rí kọ́kọ́rọ́ yẹn yọ, ó gbá mi ní blow lọ́wọ́ ṣe gbá.
Àwọn ọ̀rẹ́ ìtẹ́jọ́. Ọkùnrin
Ọ̀ èmi náà mú mo gidi ẹ̀ ní ṣòkòtò báyìí pé ìwọlé nìṣẹ́, ó mú táyà mi ní mẹ́tẹ̀ẹ̀ta ó jù. So oríṣiríṣi náà láti ẹ̀yẹ atúní páàkì ní secretariat.
ní Kétu àbí bo ní àbí ń bọ́ mbẹ̀?
Secretariat ló ti ṣe yẹn. So oríṣiríṣi náà là ń rí.
Ìmúra yín gan ìmúra pé stand well well ni.
But ó ti mọ́ra bí mo ṣe mú láti lẹ̀ ni. Òun ló dífá fún ìgbà tí mò ń ta àgbo. Mi è kí wọ ṣíìdì lẹ̀, mi è wọ fọmúlẹ̀. So báwo lo English ní tollgate bẹ́ẹ̀ English náà máa ń pè mí. Torí mi ò tàgbo ₦50. Àgbo mẹ́ta tó ₦100, 200, 500. Ẹ ti get. So mo package ara mi torí mi ò jẹ́
Àwọn tí àwọn tẹ́lẹ̀ jọ ń kiri àgbóǹgbà yẹn ṣẹ̀ṣì ń ra báyìí?
Ah, why not? À ń rí àwọn kọ̀ọ̀kan, àwọn kọ̀ọ̀kan ti jápa.
Àwọn míì ṣì wà tó ń ṣe kiri báyìí.
Àwọn kan ṣì wà tán.
Tó bá wọ kẹ̀kẹ́ kọ́ ẹ̀ ní gbowó pé àti màwé lè.
Mi ní gbowó kẹ̀. Mi ò mẹ́rì.
Ẹ̀yin náà sanwó àgbo àbẹ́kẹ́ sanwó àgbo.
Bá mi ò sanwó àgbo kẹ̀. Ìgbà mo wà lọ́dọ̀ ọ̀gá mi, mò ń ṣẹ̀tọ́ mi fọ́gá mi. So dọ̀nídè ni bí bá ṣe sọ ìtọ́gá mi báyìí kọjá, tó bá rí mi, ọ̀gá mi máa wá sọ́dọ̀ mi ibi tí n bá wà. Màá bọ́lẹ̀, màá kí i.
Tó kọ yín ní kinní.
Tó kọ́ mi ní àgbo.
Tó kọ yín lá ókè.
Tó kọ́ mi lágbo ni omi ìbàjẹ́. Èyí tó dẹ̀ kọ́ mi mọ́rúwá náà, anytime tó bá wá sí Kétu, bóyá lọ wà night àbó ń lọlé, a bá ríra. Tí ó bá jẹ́ pé mo ti wà ní full load, tó bá dé Kétu tá bá ríra, bó ṣe fífò, màá fún pé ọ̀gá mi ẹgbẹ́ fi ra malt.
Ẹ bọ̀ lọ sanwó ẹ̀.
Because tí ó bá rà fún mi, báwo mo ṣe fẹ́ jẹun? Kò sí bí mo ṣe fẹ́ jẹun, kò sí bí ọmọ mi ṣe fẹ́ live. Báwo mi lọ? So wọ́n dẹ̀ wà okay, wọ́n take care o.
Ẹ bá lè manage wọn kẹ́ tó tọ́jú wọn láàárọ̀ kọ́ tó lọ school. Eléyìí náà iṣẹ́ ìdájí ni.
Ìdájí ẹ̀ náà láti jọ ń kúrò nílé. Wọn ò late dé school.
Ẹ máa kọ́kọ́ já wọn ná.
Màá drop wọn sí school.
So bí onímọ́tò ṣe ń fi mọ́tò gbọ́mọ tiẹ̀ lọ, ẹ̀yin náà fi tiyín náà gbá ọmọ lọ school.
Bẹ́ẹ̀ni. Range Rover tèmi lélẹ̀.
Allah Akbar.
Tí n bá fẹ́ kó wọn lọ Super Saver, Range Rover tí màá fi kó wọn lọ lélẹ̀.
Ẹ máa ń kó wọn lọ bẹ̀.
Sure. So kò sí Super Saver tí mo ti dá ìmọ̀, bóyá tí kò sí, bóyá ti Ṣàngíṣà.
Ẹ ń múra gidi.
Ṣé ń fọ́? Ẹ má fọ̀. Ká dress corporate. Ká jẹ mọ́, ká jọ wọ same aṣọ mi àtọmọ mi àjọ máa wọ̀, a máa sign up ní kẹ̀kẹ́ mi.
Bàbá wọn ń kọ́?
Ó ṣeré lọ, ìyá ẹ̀ bí wọn. Kọ́ lọ ṣe ọlọ́jọ́ ìbí.
Tó bá dé lọ́la ń kọ́?
Dé, kò lè dé. Wọ́n ti remarry.
But ẹ̀yin náà ẹ young, 40 years. Ẹ ṣe lè ẹ ṣe rọ́gbọ́n dà.
Ọgbọ́n mi ò tí ì rí better offer.
Ṣé ẹ ronú àti fọkàn mi ò ní?
Tí bá rí better offer tó máa gbé bùkátà mi, tó máa tọ́jú mi. Mo iṣẹ́ mi eléyìí o, mo ò lè fi lẹ̀ o. Tí bá tiẹ̀ máa máa ṣe, bóyá bí ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ kí n máa jáde torí mo wà jovial gan.
So ẹ lè fi kíní ilẹ̀ báyìí.
So mi ò like kéèyàn kàn dé mi mọ́nú ilé, mi ò lè ṣe full housewife.
Ẹ ok. Tó pọ̀ jókòó sí.
Ẹ ti understand? Ẹ̀hẹn. Bóyá bí ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ àbí ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀, màá máa ṣiṣẹ́ mi.
Tún rìn nígboro, dárayá, rẹ́rìn-ín.
Màá dẹ̀ máa, ẹ̀hẹn, màá padà sílé mi. So bó ṣe jẹ́ nìyẹn.
But bóyá wá rí yìí, epo ó ti di nǹkan Nàìjíríà báyìí. Bó ọgbọ́n lẹ̀ ń dá sí. Báwo lẹ̀ ń rọ́gbọ́n dá?
Nǹkan tá a bá rà, òun náà la máa tà. Tẹ́lẹ̀, à ń gbéwò ní 150. But ńsìn tépo ti di pé ó ní ₦900 per litre yìí. Láti Kétu sí Secretariat 300 là ń gbé.
Lẹ̀ ń gbé báyìí.
Tó bá fẹ́ bọ́lẹ̀ ní Jákàndé ní ọjà àbí Mr Biggs àbí Tollgate, a máa gba 200. Kò sí èrò ₦100 mọ́, kò sí èrò 150 mọ́. Tó bá ti lè kọjá 7 Up yẹn síwájú, 300 nìyẹn. Dé Secretariat. Tó bá ti kọjá Secretariat lọ sísàlẹ̀ Ọ̀tẹ́dọ́lá, that's 400. Fún iná bread.
So lè pay yín economically, ọrọ̀ ajé yín kò ṣe kò affect ẹ̀?
Okay. Kò affect, a lè sọ pé ó affect.
Àbọ̀tún
Because pẹ̀lú price tá à ń gbé yẹn náà, ó sì wà okay.
àbọ̀tún lówó sí ni, owó tún pọ̀ lápò sí ni, ó better dé àbí?
Díẹ̀, díẹ̀, better díẹ̀.
Kí lè sọ fún ìjọba yìí?
Ah,
Ṣé nǹkan tẹ́ rò lẹ bá iṣẹ́ àbúkàn àbẹ́lẹ̀ nǹkan tẹ́ rò kọ́ lẹ bá, kí lẹ fẹ́ sọ?
nǹkan tá a rò kọ́ la bá o. On norms, tó jẹ́ pé tá a bá fẹ́ sọ nípa tepo, wọ́n bá jẹ́po yẹn wálẹ̀. Ìyẹn tún máa, because ó ní àwọn èèyàn lára. Pẹ̀lú bí wọ́n ṣe ń san 300, tó ń san 400, tó ń san 200, ibi tí ò tó kejì àwọn èrò tá à ń gbé, ó ní wọ́n lára.
Àwọn èrò tẹ́ ń gbé
Àwọn gan á pity wọn. Tó bá lè dá epo yẹn padà sí normal price, bóyá ká tiẹ̀ máa rà ní bóyá bí 300, a máa gbé ₦100 wá. Because ká gbé ₦100 gan, ó sì pay. Because one place to another, ₦100 wọlé. Lórí seat ẹyọ kan, ẹ lè fi pa 800. Ìmí á wọlé, á bọ́lẹ̀, á san 100 ká tó dé ibi tá à ń lọ finally.
kẹ́ tó débi tẹ́ ń lọ finally.
Ìmí á tún jókòó, á tún máa gbọ́ 100, á tún bọ́lẹ̀, ìmí á tún wọlé. Pé seat ẹyọ kan tí ẹ wá pa 800, a sì máa rí 500 lórí seat ẹyọ kan.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣí ńgbà mí nìyẹn.
A ṣe máa ṣe nìyẹn. Ẹ ti understand? So tí nǹkan yẹn bá lè reduce, oúnjẹ náà wọ́n gbogbo ẹ̀. Because tiwa, àwa tún dúpẹ́ tiwa, ṣé pé transportation làwa.
Owó á wọlé ńjọ́ kan ṣáá ni.
Ó jọ̀kọ̀ àbí tó bá jáde. Àwọn tó ń gba salary, tẹ́ pé salary wọn ò kọjá 50,000 lóṣù, tí wọn ò dẹ̀ ní any alternative.
Lóṣù tó lè mówó wọlé wá rárá.
Ká má sọ pé ọ̀rẹ́ native gan tó lè mú owó wá rárá, ṣé pé 50,000 yẹn kò ká wọn. Wọ́n ti fi wọ mọ́tò tán. Wọ́n dẹ̀ lọ́mọ, wọ́n á sanwó ilé, wọ́n á sanwó school, wọ́n á jẹun. Báwo ni wọ́n ṣe fẹ́ kó? Ó yẹ kí ìjọba náà máa ro tẹlòmíì mọ́ tiwọn, tí wàá pé wọn nìkan náà ń jà fún. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Okay, single mother ni mí, fine. Ó ní àwọn nǹkan míì tẹ́ mo máa ń fẹ́ Owó ṣe tí ò ṣàgbára. Máa pé tí mi bá jáde nísìnyí pé a lè jẹun. Ẹ ti understand? So but tí gbogbo nǹkan bá oúnjẹ ìgbà lè sọ pé a ní 5,000 lọ́wọ́, a fẹ́ dáná oúnjẹ, portion rice la máa jẹ, because ń gba delica rice tí wọ́n 1,500 nínú 5,000, ó pèlò 3,500. Ẹ tiẹ̀ manage òróró two, òróró small sachet yẹn náà ti di 300. Ẹ ṣí ata tẹ máa lò. Ṣé ẹ ní tẹ̀yàn bá tẹ̀ jẹ́ lásán, ṣáwọn ọmọ máa jẹ́ lásán? Ṣé wọn ò ní fẹ́ yín sí àbí kán wá ẹja sí? Ṣé 5,000 ti parí? Ẹ bá tún ṣe lọ, gáàsì àtúnṣe pò tán. Gáàsì sí 1 kg is 1,500. Ṣé 5,000 ti tán? Pé ẹ wá tí wàá fẹ́ ṣe ọbẹ̀ gidi sínú ilẹ̀, máa ní 10,000 lọ. Àwọn tọ́jọ́ pàtì àwọn onílé gan, ó kálukú wọn gan, wọ́n mọ̀ kálá ní báyìí, because bàìdí afẹ́ ṣe bẹ̀rù gba 5,000, kí ló ká? Kò ká àkọ́kọ́, àbí tó bá máa jẹ ilá alásèpọ̀ àbọ̀ máa jọ gbọ̀lọ̀. Gbogbo ọkùnrin ìdẹ̀kọ́ ló like ọbẹ̀ yọ. Ẹ ti understand? So kò sí nǹkan tá a fẹ́ ṣe lẹ́yìn ká máa enjoy ara wa, ká máa tíjọba bá lè.
Báwo lẹ máa ń sinmi?
Ẹ mo ti close for today.
Ok.
Ó tún dọ̀là.
Àbọ̀ tí gbogbo àwọn èrò ọ̀rẹ́ yẹn kò wọ̀nyí lójú ni.
Àlùbáríkà ní kókó.
Wípé fẹ́ gbèrò lálẹ́ kásáré tún mú ṣéǹjì díẹ̀ Láti ilẹ̀ àbẹ̀ṣẹ̀ tún.
Mi ṣe. Láti ilẹ̀ pé mo join transport mi ṣe. Tí bá ti lè bẹ̀rẹ̀ iṣẹ́ mi láàárọ̀ to 7, tí mo dẹ̀ close by 3, mi mọ time by
3 ti kọjá dé, ó ṣe kọjá lọ ní 3 bíi 3:30 báyìí.
3:30, 4 tí mo ti close, ibi náà lẹ máa relax mi báyìí. Tó bá di bí 6, máa máa lọlé.
Nínú Kétu náà lẹ́ ń gbé?
Ṣáńṣá.
Ẹgbàálé ni àbá o?
Gbalẹ̀ mi.
Pẹ̀lú àwọn ọmọ yín.
Yes.
So àwọn náà ti school dé báyìí?
Àwọn náà wọ́n á ṣe lẹ́sìn lọ́wọ́ báyìí.
Ok.
Bàtà tèmi máa fi máa délé, àwọn náà ti ṣe tán.
Ẹjọ́ máa target ara yín. Ní àwọn ọmọ yín, kí ló máa ń sọ pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí? Kí ló ń wí, kí ló ń sọ?
Ọmọ mi, kí ló fẹ́ sọ? Inú wọn gan dùn pé àmọ́ ẹ̀mọ́ mi, Ọlọ́run ló ní kẹ́ máa ṣiṣẹ́ o. Ah,
How old are they? Ọmọ ọdún mélòó ni wọ́n báyìí?
Àwọn ẹ̀gbọ́n wọ́n máa close to 14 years. Àbúrò ṣe pé 11 years.
Àwọn ti dàgbà, so òye ẹ̀gbọ́n yé wọn sí dáadáa.
Ó yé wọn.
Then àwọn obìnrin tó wáyé pé olóṣó gbogbo ẹ̀ bí wọ́n ti pè bọ̀dá pé kíní kan pé gbá múra lálẹ́ ṣí gbogbo ẹ̀ lẹ̀, kí ni ìmọ̀ràn tí ń fún wọn ká máa fi ṣèlọ díẹ̀díẹ̀?
Ìmọ̀ràn.
Fún wọn.
Wẹ́ àpẹṣẹ tó kálukú bá yàn láàyò, òun ló máa bèsì lé lórí. Ẹ kò sí ìwàásù kankan tẹ̀lé fún àwọn èèyàn báyìí, àfi tí wọ́n bá ronú fúnra lára wọn káwọn fẹ́ fi nǹkan yẹn sílẹ̀. Kẹ́ wàásù kò lóṣù dọ̀là, kò ní kó foṣù ẹ̀ lọ.
Ṣó tiẹ̀ léwu? Ṣó léwu ṣá?
Ṣẹ́ṣẹ́ tán ṣe.
Ẹ̀.
Èmi ò mọ̀ pa yẹn. I don't know.
Gẹ́gẹ́ bí òye pé àwọn obìnrin lèmi náà.
Báwo ni ò ṣe ní léwu? Ọkùnrin ẹyọ kan, àìsàn 10 ló wà lára ẹ̀. Ẹlòmíì lójúmọ́ lè jọ́kùnrin márùn ló máa bá lò pọ̀, that's 50 disease.
Lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà. Òun gangan dẹ̀ ní àìsàn lára.
Tó náà ń gbé tó ń rù kiri.
Olóòfin jẹ́ pé bá fi máa wọ 40, 50, wọ́n máa di jẹ́gẹ́jẹ́gẹ́. Kò sí rúùmù kan lè lò, kò sí má ṣe lè maintain ara wọn tó sì máa affect, tó máa yọlẹ̀.
Àbọ̀ ń bọ̀.
Tá lọ bá lọ.
Àbọ̀ ń bọ̀.
Àbọ̀ ń bọ̀. So àfi ètò bá ronú pìwàdà fúnra ẹ̀, tó pinnu, tó ní focus pé nǹkan yìí wọn ò fẹ́ ṣe mọ́, tó dẹ̀ mójú kúrò bọ̀.
Pátápátá.
Pátápátá. But kò easy fún wọn torí wọ́n ti wò wípé kò síṣẹ́ mi táwọn lè ṣe tó lè mú owó wá fáwọn kọjá pé kán ṣì kán fi nǹkan bọ̀.
Tẹ bá lọ opportunity báyìí, irú ìrànlọ́wọ́ lè fẹ́? Ah, tẹ tó tún lè mú yín tún gbòòrò jù báyìí lọ, irú ìrànlọ́wọ́ lè fẹ́?
Ah, ìrànlọ́wọ́ tí mo fẹ́, number one, tí bá ríyàn tó lè ra mọ́rúwá sí ìkẹrù, at least wọ́n ní àwọn méjì kan tó jẹ́
Ẹ àbúrò wa.
Sanwó ẹ̀tàn ní December yìí, èkejì máa sanwó ẹ̀tàn ní next year stroke April á sanwó ẹ̀tàn. Reason ni pé ẹni tó bá gbé kẹ̀kẹ́ sí ìkẹ́ àná, unit mi ni màá register ẹ̀ sí. Bí ó ṣe ń ṣiṣẹ́ tó ń lọ tó ń bọ̀, màá máa rí láàrin wákàtí kan tí mi bá rí ní kọjá tí ẹ ta, torí máa jẹ́ kó yẹ pé they know me say sójà ló train mi, school of soldier ni mo lọ, so mi gbọ́ anything. So far tí èmi tí mo jóbìnrin tí mò ń ṣiṣẹ́ tówó mi pé tí mi ìdẹ́pẹ́jọ́ kan jẹ ó nà mí ní owó, kí ló.
Ló wá fẹ́ ṣe ìwọ tí mi tí ẹ̀dẹ̀ ṣáà máa mú gbó ni mo wá síbẹ̀. Àwọn tó náà wà responsible, tán ready láti ṣe.
Ẹ̀yin lè kó àwọn èèyàn jọ tẹ́ bá ní tó lè gbowó lẹ pé já ṣerú eléyìí.
Why not? Àwọn tó nídìí iṣẹ́, wọ́n wà Wà responsible.
Wọ́n wà dáadáa. Ṣùgbọ́n tó máa ń finance ẹ̀ ni. So àwọn tó ń gbowó pamọ́ sínú ilé, tó ń kó bọ́ọ̀lù kòtò, business wà tó lè fi ṣe.
Àìmọye business. Transport, see, transport yìí lọ́bà àwọn most of our passenger mi náà tí mo máa ń gbé, wọ́n máa sọ fún mi pé ṣé mo lè ṣe Uber? Ah, máa ń declare mi lè ṣe Uber o, àyè fẹ́ pa mí.
Kí ló ṣẹlẹ̀?
Uber, èmi nìkan ìlera yàn ta sí.
Ẹ gbèrò.
Ah, ebe èrò ẹyọ kan ni.
Ṣùgbọ́n mẹ́rin mẹ́ta.
Ẹ lè ta sí wọn, ẹ lè àwọn tó ń ṣe Uber yẹn, ẹ lè bá client wọn sọ̀rọ̀. Face your business ni. Wọ́n máa fún mi lápá tẹ́sán, wọ́n máa fún mi ní ròmù.
Ṣùgbọ́n ó pe ní ìsìn báyìí.
Àwọn lè sọ pé, "Ah, ayọ̀ lè di, ah, ìmúra yìí gan lásán, ah, ọ̀gbẹ́ni ṣó ń fọ ni, má lọ fọ ẹ máa di máa
So gbogbo ẹ̀kọ́ tó àlàáfíà ní fara.
Àlàáfíà ni ṣe kókó gan, kẹ́ ẹ ṣàwàdà, rẹ́rìn.
Fáwọn tí wọ́n lè ní lọ́kàn láti ní àwọn fẹ́ pè, nọ́mbà wọn lè pè é sí, bọ́lá lè wáyé sí, nọ́mbà wọn lè pè é sí.
Nọ́mbà kan lè pè mí sí 07053497134.
Lẹ́ẹ̀kan sí.
07053497134.
But ẹ wà ní mò ń wò yìí, ṣé ẹ wà ní ẹ ní boyfriend ara ni, ẹ ní bàbá tẹ ń tẹ́ ló ń kúlù bọ́ọ̀dì pẹ̀lú ẹ ní ṣó ṣeé ṣe ni?
Iṣẹ́ tí mò ń ṣe ọ̀fàyè lẹ̀. Mo ti iṣẹ́ látàárọ̀ sí gbára ló ń ro mí kí tó wá lọ tẹ́jú mílẹ̀ fún èlò lọ́fẹ̀ẹ́ fún mi. Owó tí mo ti pass close to 20,000.
Wọ́n ló la Wọ́n ló la kéèyàn mọ̀ ṣe o.
Ẹni pé Wọ́n lọ da.
Wọ́n ló la kéèyàn mọ̀ ṣe o. So averagely bí Average bí èlò ẹ̀ máa ń make léde?
Ayé ẹ̀ máa yọ bó ṣì kù díẹ̀. At least kí n fi tẹ̀lé yìí judge, mo sì rí bí 19,000 báyìí.
Tẹ bá rí kutẹ lọ ẹgbẹ́ tó bí èlò máa ń yọ ọ́ lẹ́mẹ̀?
Ra epo, mo ti ra epo, mo ní ìpèpò.
Mọ báyìí tẹ ìtẹ́ màá lọ àti wà ńlẹ̀ báyìí.
Tí máa lò ti wà lẹ̀.
So ìlú ayére ìbò lẹ̀ ń kó pamọ́ síbi kan ní àbí ẹ tún?
Àjọ ni.
Àjọ ni.
Àwọn máa lọ sùn, a máa sanwó school.
So school fees náà ló ń gba owó ìjù.
A máa sanwó ilé, a máa jẹun.
Ẹ ní mo ránṣẹ́ sílé náà ni.
Ilé.
Ìyá bàbá wo àbí?
Ah, ọ̀tọ̀ nìyẹn.
Ọ̀tọ̀ nìyẹn.
Ah, no, ọ̀tọ̀ ní ibi tí yẹn lọ, ọ̀tọ̀ nìyẹn. But in a week, mo ṣe ń dájọ́ 40,000.
So gbogbo àwọn tailoring kankan yẹn
Iṣẹ́ mi wà nílé. Yeah.
Ẹ sì fẹ́ ṣe báyìí.
Ah, no. Ah, no, ìdúró de Ọlọ́run á mú wọn wá. But tọ́lọ́run bá fàyè gbà mí, wọ́n yọ̀ǹda ilé ara mi fún mi. Irú caterer yẹn.
Catering services yẹn ẹ sì lè ṣe.
Service yẹn.
So ẹ mọ bẹ́ẹ̀ ṣe báyìí, aláṣẹ ní.
Tẹ́ ẹ bá di ọbẹ̀ ata yín sè yín.
Nọ́mbà yín lẹ́ẹ̀kan sí àti orúkọ yín ká máa lọ. Orúkọ yín, nọ́mbà yín.
07053497134.
Orúkọ yín?
Orúkọ mi Ọdúnọlá Yusuf.
Ọlá fàlùbáríkà sí.
AKA Iron Lady.
Ayọ̀ lè di gbogbo Kétu àbí?
Gbogbo Kétu.
Ó dàbọ̀. Ó yẹ bá fi sáà tẹ ẹ sáà lẹ́ẹ̀kan sí. Ẹ wá kí n rí i kọ́ mọ̀ pé yìí ni oníkan máa ń wà bẹ́ẹ̀ lẹ́ ń wà fúnra yín.
Wọ́n dá mi mọ̀.
Ó yá. Ẹ yá, ó dàbẹ̀.